Èkúba lẹ́yẹ ń wọ iyọ̀ àkọ́. Adénígbà tí ní Àlàsàkì ọba ní o.
I wish to felicitate with our amiable royal father, His Royal Majesty Ọba Abdulrasaq Adesina Adenugba Ọ̀kọ̀kọ̀dánà Méjì Ẹkùn Èrìgbà Ebumawe of Àgọ́ Ìwòye on your platinum birthday celebration, which will take place on 4th February 2026. Venue, Ààfin Ebumawe, Àgọ́ Ìwòye, Ogun State. Time is 12 noon prompt. Attaining 70th birthday is no mean feat. We pray that Almighty Allah will continue to bless you with long life, prosperity, and good health as you celebrate your birthday on the stool of your forefathers. Happy birthday, Kábíyèsí. Ìgbà ọdún ọdún kan ni o. Wishing you a wonderful platinum birthday celebration, our amiable monarch. Announcer, Kẹ́yẹ Saka Fatai Adetayo.